Àtẹni kẹyìn. Ọ̀jágun bèrè ogun sí. Ẹnìkan ṣoṣo tí gbogbo ayé ń forí balẹ̀ fún. Àwọn áńgẹ́lì ṣáà ń ṣe mímọ́ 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 yí ìtẹ́ yẹn ká. Ìtẹ́ kan ṣoṣo tí òṣùmàrè ta yíká. Ó dùn fún òkúta sáàdì àti jaspi ní wíwò. Yí ìtẹ́ náà ká ní àwọn áńgẹ́lì. Àwọn kan dàyẹ́ wọn bọ ojú. Wọ́n fi méjì bu ẹsẹ̀. Wọ́n sì fi méjì ń fò. Ọwọ́ ń pariwo mímọ́ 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 mímọ́. Olúwa jọ̀wọ́ dì mí mú